Ọ̀kan pàtàkì lára àwọn gbajúgbajà olóṣèlú ilẹ̀ Haúsá tó jẹ́ olùdámọ̀ràn fún igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Kashim Shettima, lórí ọ̀rọ̀ òṣèlú tẹ́lẹ̀, ìyún Alhaji Baba Abdulhakeem Ahmed, tí ó tún jẹ́ alága àgbà ẹgbẹ́ òṣèlú People's Redemption Party, PRP, lásìkò yìí, mà ti tú àṣírí bí ọlọ́lá jùlọ olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bó ṣe kó àwọn Haúsá, bó ṣe kó wọn ní pápámọ́ra tó fi di pé agbára àwọn ò ká Tinubu mọ́, tó sì jẹ́ kó di mímọ̀ wípé àfi tí àwọn alágbára ilẹ̀ Haúsá tó wà lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí bá má tètè padà, ó ní Tinubu ó ti kó gbogbo àwọn sábẹ́ o, yóò sì kó àwọn ní pápámọ́ra pẹ́, nítorí pé ó ti kó orí àwọn tó lè jà fún ilẹ̀ Haúsá, ó ti kó orí gbogbo wọn, ó ti kó sí abẹ́ pátápátá. Ọdún ní Alhaji Baba Abdulhakeem Ahmed lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Haúsá, kì í ṣe àìmọ̀fólókò. Bẹ́ẹ̀ ló ti ń ṣe òṣèlú bọ̀ ọdún tipẹ́. Yàtọ̀ sí wípé ó ní olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ òṣèlú fún Sẹ́nitọ̀ Kashim Shettima, èyí tó kọ̀wé fipò sílẹ̀ lọ́dún tó kọjá nítorí tó ní bí wọ́n ṣe ń ṣe Shettima lọ́dọ̀ Tinubu ò tẹ́ òun lọ́rùn. Níṣe ni ó tún ti di alága àgbà ẹgbẹ́ òṣèlú People's Redemption Party, PRP, báyìí. Ṣùgbọ́n ìfọ̀rọ̀wérọ̀ tí Bàbá Hakeem Ahmed tó ṣe pẹ̀lú tẹlifíṣàn orí ẹ̀rọ ayélujára kan tó ń pè ní Symphony TV, ibẹ̀ ló mà ti tú àṣírí Tinubu àti bí ó ṣe kápá wọn nílẹ̀ Haúsá tí ò jẹ́ kí àwọn lè rí ìjàmbá Tinubu jà. Ẹ̀rọ náà ti rí pé ọ̀pọ̀ àwọn alágbára kan nílẹ̀ Haúsá ni wọ́n ti ń fẹ̀sùn kàn Tinubu wípé inú àwọn ò dùn sí wọn ní gbogbo nǹkan tí ó yẹ kó ṣe sílẹ̀ Haúsá, gbogbo ẹ̀ ló ń kó sọ́dọ̀ ẹ̀yẹ ní ilẹ̀ Yorùbá, tó sì ń sọ pé nítorí pé àwọn làwọn ní ìbò tó pọ̀ jù, ìbò àwọn làwọn fi gbé Tinubu wọlé lọ́dún 2023, àwọn yóò padà ní ẹ̀yìn, àwọn ò sì ní jẹ́ kí ó di ààrẹ lọ́dún 2027. Ṣùgbọ́n bàbá Abdulhakeem Ahmed ti jẹ́ kó di mọ̀ pé kò sọ́nà ń bẹ́ o, kò dájú wípé àwọn Haúsá wọn yóò rí Tinubu takò, nítorí pé gbogbo àwọn tó yẹ kí wọ́n dúró láti tako Tinubu ló ti fà mọ́ abẹ́. Bàbá Abdulhakeem Ahmed jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn Haúsá bá fẹ́ gbógun ti ààrẹ kan tó fẹ́ lé, ó ní gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ àti alágbára, pàápàá àwọn gómìnà, iná máa jọ ń ṣiṣẹ́ pọ̀. Ṣùgbọ́n ó ní àṣírí tóun yóò tú lónìí ni wípé gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ náà àti àwọn gómìnà bíi 19 nínú 19 nínú gbogbo àwọn gómìnà bíi 18, 18 governors nínú 19, 19 governors tó wà ní gbogbo ilẹ̀ Haúsá, ó ní gbogbo àwọn 18 yìí, àfẹ́yọ̀ kan ṣoṣo ló ti wà lẹ́yìn Tinubu tó ń ṣiṣẹ́ fún un. Ó ní ọ̀pọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ àti alágbára náà ní Tinubu ti fà lẹ́yìn mọ́ra tó ti fi nǹkan dí wọn lẹ́nu. Ó ní eléyìí yóò ṣòro láti jẹ́ kí ilẹ̀ Haúsá kó rí Tinubu lé tàbí gbé ogun tì í, àfi bí wọ́n bá padà lẹ́yìn ẹ̀ lẹ́yìn wọn bá tó kù kí ètò ìdìbò kó wáyé yìí.